Allah. Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́. Lórí ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ àwọn RMQK ní a fẹ́ jẹ́ kí ẹ bá wa tàn mọ́lẹ̀ sí nǹkan kan bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ tẹ́ sọ ní Ìkìrun, first program tẹ́ kọ́kọ́ ṣe lérí ọ̀rọ̀ wọn náà nìyẹn. Àwọn èèyàn wá kọ́ tiẹ̀, àwọn blogger kọ́ tiẹ̀ púpọ̀ láti fi àtáàkì àwọn RMQK yìí. Olólùfẹ́ wa kan ló wá sẹ́ndì àárín kan sí mi ńbẹ̀. Pé á kí bàbá bá wọn tàn mọ́lẹ̀ sí àárín yìí, wípé ẹ sọ ńbẹ̀ pé àwọn RMQK yìí wípé wọ́n ní lady tí wọ́n máa ń wọ̀, wọ́n gbé wọ́n dà gẹ́gẹ́ bí awo tí wọ́n á ní ladies tí wọ́n máa ń wọ̀ bẹ̀. Ṣé lóòótọ́ ni wọ́n ní lady ni? Bàbá ẹ dákun, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà. Akramakumullah.
Alhamdulillahi rabbil alamin. Ó dà bẹ́ẹ̀ kí àwọn tí wọ́n bá rí àkíyèsí láti pè wá, kò ṣàbùrú ń bẹ̀. Ọ̀rọ̀ bàbá Sheikh Adam tí wọ́n sọ wípé kọ́lámà sẹ́límà mẹ́kísàrú òkè lọ́wọ́ ìzàrọ̀, ó kéré kí ẹni tí ń bá ń sọ̀rọ̀ bí wákàtí kan kó má sí mistake nínú ọ̀rọ̀ rẹ̀, àfi táwọn èèyàn bá gbà bẹ́ẹ̀ wípé ahọ́n ló gbé ń bẹ̀ wọ́n. Bí Sheikh Adam ti wí nù pé ahọ́n ló gbé. Àbá sọ̀rọ̀ kan wípé ọ̀rọ̀ tí ń bá sọ tó bá jásí pé ọ̀rọ̀ ara mi ni, téèyàn bá ní ẹ̀sìn mistake ọ̀rọ̀ yẹn sì sọ, Sheikh Adam ní kí á ní sì sọ wípé ẹ fi rí jì mí o, mistake ni o. Àmọ́ tó bá Sheikh Adam sọ bẹ́ẹ̀, àmọ́ tó bá yẹ pọ̀rọ̀ Ọlọ́run ni, Sheikh Adam ní a èyí ní sọ pé ẹ fi rí jì mí torí mo gbẹnu Ọlọ́run sọ, Ọlọ́run lọ sọ. Ó ti yé. So ọ̀rọ̀ yẹn ń jọ́ tí à ń sọ̀rọ̀ náà, inú ọ̀rọ̀ tí à ń sọ tá a wà nù spíìdì ọ̀rọ̀ ló jẹ́ ó jáde wípé wọ́n ní lédì tí wọ́n máa wọ̀ rárá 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 rárá. Ó ti yé wa wọn. So inú ọ̀rọ̀ sọ tí kò lè má ṣe bẹ́ẹ̀ fún ẹni tó bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. So àmọ́ sẹ́ mọ̀ pé àwọn tí wọ́n bá fẹ́ táwọn àwọn tó jẹ́ sí wípé àwọn ò fẹ́ yàn gan, ó ti yé wa wọn, ẹnu nókítọ̀ yẹn àwọn wàá mú láti fi ègé sìn yẹn wípé ah, lágbájá ń sọ pé wọ́n ní ilé dí ajá sí wípé wọ́n ń ṣe. Èmi náà mo tún sọ ń bì kan wípé àwọn ìjọ yìí mùsùlùmí ni wọ́n.
Fẹ́ sọ.
Sọ kí wọ́n sọ nínú ọ̀rọ̀ mi, ah, mo ní mùsùlùmí ara wa ni wọ́n. Ó ti yé báwọn. Èèyàn lè khalafa fíkra pé ìjọ yìí o, bóyá ìjọ sàlàfíyà rẹ o, wàhábíyà rẹ o, sòfíyà rẹ o, nǹkan kan. So èèyàn lè khalafa ara yẹn. Ó ti yé. Àmọ́ nọ́kítọ̀ ńtọ́ bá ti jáde ní kẹ́límà tí èèyàn rí wípé kẹ́límà yìí Ọlọ́run ó sì béèrè lọ́wọ́ yẹn o. Bá a bá rí èèyàn pèèyàn sákìyèsí irú rẹ̀, kò sáburú ń bẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mọ̀lánà Sheikh Adam wípé tí kì í bá já sí wípé ọ̀rọ̀ tọ́lọ́hun sọ ni, ọ̀rọ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ tara rẹ̀ ni kéèyàn jáde wípé a kò rí bẹ́ẹ̀ o, èèyàn gbọ́dọ̀ ọ̀run mọ́. Barakallahu fika. Èyí túmọ̀ rẹ̀ ni wípé kò sí ní tí ń jẹ́ pé RMQK ní ilé dí, because ọ̀rọ̀ yìí àwọn èèyàn lè máa wá tu àbí kó máa lọ lè wádìí lọ́dọ̀ wọn, àbí kó lè gbé bákan fún wọn, àbí kó máa lọ lè dọ́gbọ́n òun wọn pé tọ́ ilédì wo ni wọ́n ti ń pé, a kò sí lédì tí wọ́n ti ń pé. Ó ti wá wọn à ní ìlédì lórí irú nọ́kítọ̀ bẹ́ẹ̀. Ó ti yé báwọn, kò sí ní tí ó burú kéèyàn sọ wípé àárín ni o. Ó ti yé báwọn, mistake níbẹ̀ wọn. Ó ti yé báwọn. So anabi Muhammad sì sọ fún wa wípé kullu bani adama khata'un, gbogbo ọmọ anabi Adama ní ó máa ṣe mistake nínú ọ̀rọ̀ tí bá ń sọ àbí rìn tí bá rìn, wa khairul khatta'in at-tawwabun. Ẹni ó tún lóore jù nínú wọn lẹni tó bá lè sọ wípé mistake mo ṣe yìí o, ẹ foríjì mi.
Bá a ṣe gbọ́dọ̀ rí.
Kèdè mami ńgbà tó jẹ́ sí pé ọmọ ìyá wa nù Islam ni. Ó ti yé báwọn láti sọ kọ́dà bọ́ jẹ́ pé alùsùnà lèèyàn bá sọ̀rọ̀ sí, tó bá rí pé ọ̀rọ̀ tó sọ yìí ti dàbí ìgbà tó já sí wípé èèyàn ti lẹ̀ nǹkan tí èsì tiẹ̀ mọ́, o ní láti dá a padà wípé a foríjì mi láàrin ọ̀rọ̀ tí mo sọ yìí. So gbogbo àwọn tí ń jẹ́ RMQK, ó ti bá wọn kún ọ́ ṣàforíjì bí pé ọ̀rọ̀ ẹni tó jẹ́ olólùfẹ́ tó ń rà pé aṣákìyèsí náà, adúpẹ́ fún òun náà kí wọ́n foríjì wọn lórí kẹlímà. Kò sí ní tí ń jẹ́ pé wọ́n ní ìlédì. Ó ti yé ẹni tó pè wá tó sọ̀rọ̀ náà, adúpẹ́ fún òun náà. Ọlọ́run san kálukú lẹ́san olórí alibarika lànà. Mo sọ pé àwọn náà ó ti gbọ́, àwọn náà ó sì ṣe àforíjì lórí dókítà ni. Ẹlòmíì náà tí wàá lérò míì náà tóun náà ó tún sọ tí ó jọ bẹ́ẹ̀, èyí tó dáa ni kóun náà ó tètè sọ dókítà tó bá rí wípé kì í ṣe tiwọn, Kó ètè yọ kúrò mbẹ, torí pọ́lọ́hún ó béèrè lọ́wọ́ kó wá lérí kẹ́límà kọ̀ọ̀kan tí èèyàn bá sọ. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.